Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Òdùpò kankan àwọn invest sórí àwọn èèyàn. Mo ṣoore kò gbè mí, ó ti náwó àbòsí kan nù ni. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Èkó, wọ́n build Èkó. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n bọ́ sí Ogun State. Àwọn tó jẹ́ tí wọ́n gbá wọ́n ṣe agbátẹrù wọn.
Wọ́n ti ń build Ogun State lọ́wọ́ báyìí.
Lẹ́yìn ìgbà yẹn náà, wọ́n tún bọ́ sí Ọ̀yọ́ State. Àwọn tó jẹ́ tí wọ́n ṣagbátẹrù wọn, wọ́n build gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ò sáré gbalẹ̀ Ìgbò lọ, wọ́n ò sáré gbalẹ̀ Haúsá lọ. Calculation lọ̀rọ̀ ilé ayé. Ọlọ́run tó dálé ayé fún ara ẹ̀, ó calculate ẹ̀ ló fi rí ṣe. Torí tó bá yẹ pé àwọn èèyàn ló kọ́kọ́ dá, ó ṣeé ṣe ká má survive. Nígbà tó Ọlọ́run kọ́kọ́ wò ó, kọ́kọ́ dá ọ̀run àti ilẹ̀, wọ́n níyẹn di iṣẹ́ ọjọ́ kìíní. Lẹ́yìn ìgbà yẹn, ó dá gbogbo ohun tó ń rákòrò.
Lórí ilẹ̀.
Lẹ́yìn ìgbà yẹn, ó dá igi, ó dá omi, ó dá ẹran, ó dá ẹ̀. Wọ́n ní ó wá dá àwọn ènìyàn gbẹ̀yìn. Ìyẹn ni pé gbogbo nǹkan tí a nílò, gbogbo nǹkan tí a lè fi survive, pé a fẹ́ mu omi, a fẹ́ gbatẹ́gùn, a fẹ́ rí oòrùn, a fẹ́ ríran, ó ti dá gbogbo ẹ̀ síwájú kó tó wá dá wa gbẹ̀yìn. Èèyàn tí yóò ralẹ̀ tó ń lára sìmẹ́ǹtì, tó ní pé òun fẹ́ mú ìpinnu òun ṣẹ, ṣọ́ra pé bí ò bá ṣọ́ra, sìmẹ́ǹtì yà á dòkúta mọ́ lọ́wọ́. Òun ló ń ṣe ọ̀wọ́n onílara yìí. Ṣùgbọ́n ìtàn náà ń kọ o. Gbogbo ìtí àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò lè débẹ̀ yẹn, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ìtàn náà ń kọ lónìí o. Tó bá dọ̀la, àwọn ọmọlẹ́yìn sì máa wá fi ìtàn yẹn, wọ́n máa máa kà fún gbogbo àwọn èèyàn. Èyí tí àwọn ẹgbẹ́ ọlọ́pẹ́ kọ àti ẹgbẹ́ Action Group nígbà ayé àwọn Awólọ́wọ̀ nígbà yẹn lọ́hùn, à ń kà lónìí o. Ìtàn ní gbogbo ìta ń sọ lónìí náà máa dà lọ́la. Bí èèyàn bá múlé ta lábòsí, bó o kọ́lé ọ̀hún, bó fẹ́ ga kan ọ̀run, á ní ilé gẹrẹjẹ wo ló kọ́. Gbogbo wa la mọ̀ pé ilé tó wó lọ́jọ́ kan, bónílé ọ̀hún ò bá múra, wọn ò lè kọ́ ní ọdún 10, torí pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àsọpọ̀ ń pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ kò lè dá control local government kó ṣàṣeyọrí. Ká bá ń sọ̀rọ̀ Nàìjíríà, tí wọ́n bá rí nǹkan kan campaign against Tinubu, kì í ṣọwọ́ Tinubu ló wà, bí ọwọ́ wọn tán yàn sípò. Ẹ̀gbọ́n tí bàbá yẹn ń pariwo pé kì í ṣòun lè máa da blame lé gbogbo owó tí àwọn ń pín ní oṣooṣù gẹ́gẹ́ bí allocation nǹkan kan, ó ju iye tí àwọn president tó wà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti pín rí. Ẹ máa béèrè bí àwọn gómìnà ń ṣe ń ṣe àtàwọn àtàwọn Chairman local government àtàwọn councillor.
Chairman local government.
Ṣùgbọ́n gbogbo ń bá ṣẹlẹ̀ sí commissioner, ọwọ́ IG la máa ti béèrè. Gbogbo ń bá ṣẹlẹ̀ sí DPO, ọwọ́ CP la máa ti béèrè. So bó ṣe rí ní ọ̀dọ̀ olórí nìyẹn, ló fi jẹ́ pé.
Àwa ara wa náà la lè ṣèlú yìí kó dáa. Tí a bá ń wò nísìnyí, ká ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń lè yìí kọ́ má ṣe lẹ́ẹ̀kejì, kọ́ má ṣe nǹkan kan. Àtúnpadà kábàámọ̀ pé àbámọ̀
Àti jẹ́ kó ṣe.
Ká ti jẹ́ kán ṣe. Torí late president wa Buhari, àwa la ò mọ ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́nú tó ní tóun bá kúrò níjọba, ojú wa rí ṣégè, tóun bá gbéjọba yìí lẹ̀, ojú wa rí ṣégeṣége. Ṣé mọ̀ pé onílé ló mọ bóun ṣe fi léhun sí? Òun ló mọye nǹkan tó kù táwọn èèyàn lè jẹ lájẹyó, tàbí pé tán manage, tàbí kò sí nǹkan kan mọ́ ní kitchen. So ńgbà tí onílé bá ń sọ pé Ọlọ́run má jẹ́ kébi pa wá ní dayé ọlá o, Ọlọ́run má jẹ́ kébi, òun ló mọ nǹkan tó ń rí kó tó má sọ bẹ́ẹ̀.
Tí àkọ́kọ́ gbèsìrò lówó tó wà lọ́wọ́ ẹ̀ àti lọ àti bọ̀, kódà eléyìí fa ìkanra. Ó ṣe jẹ́ pé tí nǹkan bá ti lọ sókè, ní pàtàkì owó epo tó bá lọ sókè nílùú yìí, kò ń wálẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nì kejì ń sọ, bàbá, kí nǹkan tẹ́ rí sí?
Àmúkù ẹrù ẹwọ, ó ní òkèlè ń wọ ẹ̀wù sàlẹ̀. Bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Ìgbà tá a ní refinery ní Nàìjíríà, níbùdó ibi tá a ti lè fọ ẹbu epo, a ní ní Port Harcourt, wọ́n ní ní Warri, ó dàbí wọ́n ní náà ní ní Kano, tí kò sí kankan tó ṣiṣẹ́ nínú ẹ̀. Kí bàbá wa Bọ́lá Ahmed tó débẹ̀, àìmọye president tó ti gbé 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 tí kò ṣeé ṣe. Èèyàn kan ló wá nìde ní Nàìjíríà, oníṣòwò Dangote ló wá nìde, ló wá ṣe. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún pé Ọlọ́run gbèrú Dangote nìde sí Nàìjíríà. Àbá máa ra lítà kan níbi 4,000 báyìí. Torí bí ò bá sí ìrànlọ́wọ́ tí àgùnmójẹ́ fẹ́ kọ, báwo la bá ṣe ṣe tó bá yẹ pé à ń sì ń gbé epo wọlé láti ìlú òkèèrè? Ṣé bíbi tán ti ní à ń gbé epo gbà náà ni wọ́n ti ń jagun yìí. Ẹ̀yin náà rí ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ́hùn, Iran tán náà ti ṣí ibi táwọn ti tì tán ń gbé epo kọjá. Ẹ̀yin náà lẹ fún ọ̀wọ́n ẹnìyẹn ní ìwé pé kán gbé epo kọjá. Ìyẹn kọjá kò ju 30 minutes yẹn tó sọ pé ẹ̀ títì. Ẹni yẹn ń lọgun, gbogbo ayé ń gbọ́. Ẹni pé ṣe náà fi ọkọ̀ fẹ́ǹsì yẹn ṣòfò tán ju bọ́ǹbù sí. Oníkálukú náà ló ń sásàálà fún ẹ̀mí ẹ̀. Gbogbo wa mọ̀ pé tá bá yọ ọwọ́ ogun tí Iran pẹ̀lú Amẹ́ríkà àti Israel ń jà, bó tiẹ̀ jẹ́ pé owó tá ń rà ó gbé pẹ́ẹ́lí díẹ̀, ṣùgbọ́n a ò gbọ́ pé epo wọn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu lèmi máa ní kán bá wa bẹ Dangote, kán má torí ìjà tó ń jà ní ìlú mi. Ṣé wọn pé epo tí Dangote bá fẹ́ ṣe fún wa Nàìjíríà nísìnyí, gbogbo wọn Áfíríkà tó ń múlé gbè wá dédé, Dangote àná àǹfààní láti supply fún wọn gbà tí wọn ní àǹfààní láti gbépo wá látọ̀hún. Ó ti di dandan kí Dangote náà fi owó kún owó ẹ̀. Bó tẹ̀lé pé bàbá Bọ́lá Ahmed Tinubu try nípa pé wọ́n ní kí Dangote máa fi dọ́là ra crude oil níbi tí wọ́n ní rárá, Nàìjíríà la wà, náírà náà ni kó máa fi rà. Ìyẹn jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu kò fẹ́ ìnira fún aráàlú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ epo, torí ọ̀rọ̀ epo ní Nàìjíríà, ohun tó so mọ́ ẹ̀mí ènìyàn ni. Epo tí irú èmi yìí ń rà lójúmọ́ nísìnyí, lójúmọ́ lọ́nà bíi mẹ́ta sí mẹ́rin, wọ́n sì máa tan 30 30 litre bóyá ìjọ méjì méjì wọn tó manage ni. Owó tá a fi ń re epo lọ́sẹ̀ ẹ́ ó lé ní 500,000. Ó lé ní 500,000. So kí gbogbo wa ká gbàdúrà pé kọ́lọ́run bá wa tu Trump nú pẹ̀lú Iran. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Tí ìjà yẹn bá ti wá rọlẹ̀, tí epo kò wá wálẹ̀, la máa mọ̀ pé Àwọn olórí wa ló ń ṣe wa. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, káàkiri gbogbo àgbáyé pátá, òun ni ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo náà ti ń ṣẹlẹ̀ káàkiri.
Kò ń ṣe ní Nàìjíríà nìkan.
Kì í ṣe ní Nàìjíríà nìkan.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Báṣọ̀run Àgbákin ti tún yànnàná pé kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan la ti ní ìṣòro ìdojúkọ epo bẹntiróòlù o, ipò ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ a tún lọ ná, a tún padà bọ̀ láìpẹ́, ẹ má tì í lọ o.